Káàsán, Koiki Media, bringing the world closer to your doorsteps. Today being the 22nd of December 2022, a ti wà ní ìlú Ọ̀yọ́, Ọ̀yọ́ town, for the super rally that is happening here. Once again, a very beautiful morning to you from wherever you're watching from. Koiki Media, bringing the world closer to your doorsteps. And the time is 10:58 a.m. Àwọn èèyàn wa ti pọ̀, wọ́n ti wà níbí báyìí. Our people are here. There are so many people who are here this morning. Àwọn warriors wa náà ti ń dé. Àwọn èèyàn ti wà, wọ́n ti péjọpọ̀ sí ibí báyìí.
Ọ̀yọ́ la wà yìí.
This is Comrade White Lord. Èmi ni Comrade White Lord. Ní oríta Owódé, ìlú Ọ̀yọ́ la wà yìí.
A ti wà ní ìlú Ọ̀yọ́.
À ń ṣe Yorùbá Nation lọ́wọ́lọ́wọ́ yìí.
Àwọn èèyàn wa ti pọ̀, wọ́n ti pọ̀ níbí báyìí. Inú ọjà Owódé ni a wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn elétò ààbò wa náà wà níbí báyìí to make sure everything goes in order. Once again, Koiki Media, bringing the world closer to your doorsteps. Today being the 22nd of December 2022, and the time is 10:59 a.m. A wà ní ọjọ́ Owódé ní ìlú Ọ̀yọ́ báyìí báyìí. Ẹ ṣé tí ẹ̀ ń bá wa ká lọ. Kindly share this broadcast and let people see the update that is going on here. We are live here. A wà ní ibí báyìí. Àwọn èèyàn wa ti pọ̀. Our security operatives are here. So many of our people, they have ascended here. Àwọn èèyàn ti pọ̀ gidi gan. We have more than 100, more than 500 of our people tí wọ́n ti wà ní ibí báyìí ní àárọ̀ yìí. Àwọn èèyàn wa ti pọ̀. Ẹ káàárọ̀ bọ̀dá mi, ǹjẹ́ a lè fi ọ̀rọ̀ wá yín lẹ́nu wò? Ẹ kí ni a wá ṣe níbí báyìí ní òní?
A wá láti wá fún Yorùbá Nation, láti gba òmìnira orílẹ̀-èdè wa. Bí àwọn olórí wa bí wọ́n ti ń darí wa kò tẹ́ wa lọ́rùn. Olówó ní lówó sí ìyá jọmọ mẹ̀kúnnù àti ránmọ nílé ìwé ó ní wá lára. So èyí ni àwọn kan ni wọ́n so lórí lé wa lórí bí àwọn Sunday Igboho, ìyàwó Onítìrí, láti ṣe àkójọpọ̀ ètò yìí pé láti gba òmìnira orílẹ̀-èdè wa gẹ́gẹ́ bí amalgamation tá a gbà ní 1914, ní pé tá a bá ti pé 100 ọdún, lẹ́yìn 100 ọdún a lè pín. So 100 ọdún sì ti lé láti ìyá 2014 láti lẹ́kọ̀ọ́ àti lè pín. So ẹ̀yà tó bá fẹ́ lọ, kí ìjọba Nàìjíríà ò fi lọ́rùn sílẹ̀, kí wọ́n jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Ọ̀rọ̀ mi kò jù báyìí lọ.
Ẹ kí ni pàtàkì ìdí tí àti ìdí tí a fi gbọ́dọ̀ gba Yorùbá Nation tí à ń jà fún?
Ìdí tí a fi gbọ́dọ̀ gbà ni wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá bàbá wa, dúkìá tí wọ́n fi sílẹ̀ fún wa, àwọn tí wọ́n ṣe ẹ̀yà wa, wọ́n ti sọ ọ́ di tiwọn. Tí wọ́n bá jẹ oko bàbá wa, tí wọ́n bá fi ẹran wọn jẹ oko, kò sí ẹ̀kọ́ kankan láti sọ fún wọn. Wọ́n tún ń pa wá lọ́mọ, wọ́n ń kó wa ní oúnjẹ lọ àti dúkìá. Pàtàkì míì tún ni wípé tí a bá gba òmìnira yìí, a máa sọ̀rọ̀ ní èdè Yorùbá, kò ní sí àfagídí sọ̀rọ̀ kankan. Èdè Yorùbá ni a máa fi kọ́ àwọn ọmọ wa ní sùkúù, ni wọ́n fi máa sọ lórí lé wa lórí, ni láti máa lòjọba wa. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan àlùmọ́ọ́nì wa yóò máa jẹ́ nǹkan tó yẹ pàwọn nìkan láwọn dá nǹkan wa lò. Kò ní sí pé èdè àìyedè ò ní sí láàrin wa, tó lédè ẹyọ kan sókèlè láàmú bára wa sọ ní orílẹ̀-èdè Yorùbá. Ìdí tí a fi gbìmọ̀ pọ̀ pé ká gbọ́ orílẹ̀-èdè wa nìyẹn.
Ẹ ṣé gan ni bọ̀dá mi. No going back. No going back. Ẹ ṣé gan ni ẹ̀yin bàbá mi. Ẹ káàárọ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ àwọn bàbá mi. Ǹjẹ́ ẹ lè sọ ìdí tí a fi wà níbí báyìí ní òní?
Tá a fi wà níbí lónìí ni pé a fẹ́ gbòmìnira ilẹ̀ bàbá wa.
Ẹ kí ni ìdí àti pàtàkì tí a fi gbọdọ̀ gba ilẹ̀ bàbá wa?
Bí àti pàtàkì ni pé wọ́n ń kó wa lẹ́rú. Àwọn Fúlàní ń pa wá, kò járíbi dáko, wọ́n ń ṣèjọba ẹlẹ́yàmẹ̀yà. Ní pàtàkì tá a fi fẹ́ gbà padà nù.
Bàbá mi, kí ni àmọ̀ràn tí ẹ ní fún àwọn èèyàn wa nílé lóko lọ́nà àtìlẹ́yìn odi, pàápàá jùlọ àwọn tí wọ́n ti fara mọ́ Yorùbá Nation tí à ń jà fún yìí?
Àmọ̀ràn tá a ní fún àwọn orientation tá à ń ṣe fún wọn kò tí ì yé wọn tó, àmọ́ tí ì yé àwọn díẹ̀ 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 nínú wọn.
Ẹ ṣé gan bàbá.
Once again, a very beautiful morning to you from wherever you're watching from. Koiki Media bringing the world closer to your doorsteps. Today is the 22nd of December 2022, and the time is 11:03 a.m. at morning. We are live here in Oyo State. I mean, in Oyo Town, Owode, Ọ̀yọ́ Aláàfin, Òjò Pàṣẹkẹrẹ Rẹ́bí ìjà. Ìlú yẹn náà ni a wà ní àárọ̀ yìí. Àwọn èèyàn wa náà ni ẹ̀ ń wò yìí. Wọ́n ní no more election 2023, no more election. Ẹ̀yin tí a bá wọn broadcast, mo fẹ́ kẹ́ bá mi share.
Ó tó gẹ́ fún ìjọba Fúlàní, ó tó gẹ́ fún èdè tí ò papọ̀, àfi àṣà aláṣà mọ́, àfi ọ̀rọ̀ lọ́rọ̀ mọ́. Yorùbá kan, ìṣọ̀kan, èdè kan.
Ilé ìwé ọ̀fẹ́ lórí irọ́.
Báwọn kéde
A máa sọ mi fún yín lórí irọ́. Ebi
Gbogbo ìlérí òkú tí wọ́n ṣe fún wa láti 1960, wọn àmú kankan ṣẹ tó fún ní èyí. Àdìbò mọ́ lórílẹ̀‐èdè Yorùbá. Èdè orílẹ̀-èdè Yorùbá la fẹ́, àfẹ́ Haúsá pẹ̀lú Fúlàní.
Ẹ ṣé gan. Àwọn èèyàn wa lẹ rí tí wọ́n ti dé tán. Bàbá wa ọba Ògbóni kábíyèsí, àwọn náà ti wà ní ìkàlẹ̀. Ẹ̀yin tí ẹ bá wọn broadcast, mo fẹ́ kí ẹ máa bá mi share tọkàntọkàn. A máa máa update àwọn pages wa bye bye with the pictures of things that are happening here this morning. A máa máa fún yín ní àwòrán gbogbo ohun tí ó bá ń ṣẹlẹ̀ ní àárọ̀ yìí. So àwọn warriors wa, àwọn náà lè rí yẹn, they are on standby, they are all here. Wọ́n ti dé tán, ṣe ti rí báyẹn? So àwọn èèyàn wa ti pọ̀ gan. They are receiving candid instructions from their leaders. Ẹ ṣé gan ni fún ẹ̀yin tí ẹ̀ ń bá wa ká lọ. Once again, Koiki Media bringing the world closer to your doorsteps. Today is the 22nd of December 2022. Ọ̀yọ́ Aláàfin náà ni a wà. Àwọn ọlọ́pàá wa náà, they are here to make everything go in order. They are here to make the security very good and make everything go in order. Ṣé ti rí báyẹn? Inú àwọn èèyàn wa ń dùn. A máa máa fi orí olókun hàn yín nísìn.
Gbogbo ibà kò gbàdúrà wọ̀ sí ẹ̀.
A máa máa fi orí olókun hàn yín.
Orílẹ̀-èdè Yorùbá ní
Sorry, à ń try láti update. Okay, thank you. Yes, orí olókun Odùduwà náà ni ẹ̀ ń wò yìí tí àwọn èèyàn wa ti gbé sí junction. Mo lérò pé ẹ̀ ń rí dáadáa pẹ̀lú Yorùbá Nation flag. Sorry. Ẹ ti rí orí olókun. Ẹ bá share broadcast ẹ̀yin tí ẹ bá ń wò. Share this broadcast if you are watching. Koiki Media. Yeah, orí olókun náà ni. Yorùbá Nation no going back. Yorùbá Nation is not negotiable. Ẹ a ti ṣetán láti gbalẹ̀ wa. Àwọn èèyàn wa náà dẹ̀ ti ṣetán láti gba ilẹ̀ Yorùbá Nation tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀. A ò ṣe ẹrú mọ́. Òmìnira ara wa òun náà ni a fẹ́, òun náà ni à ń jà fún. Ṣẹ́rí.
Yorùbá Nation lórí rọ́ọ̀dẹ. Yorùbá Nation. Yorùbá Nation. Yorùbá Nation.
Koiki Media bringing the world closer to your doorstep. A kàn ń try láti fún yín ní necessary update àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní ibi báyìí. Àwọn ẹ̀ṣọ́ aláàbò wa náà, gbogbo náà ni wọ́n ti wà níbi to make Bá a share broadcast Koiki Media, bringing the world closer to your doorstep. We have many of our people here. Wọ́n ti wà ní ibi báyìí báyìí báyìí. Ẹ já fi ọ̀rọ̀ wá yín lẹ́nu wò. Yà àwọn tí Yèyé Dára Global, àwọn náà ni ẹ̀ ń wò yìí pẹ̀lú àwọn náà wá, wọ́n wà ń bí báyìí. Mo fi àsìkò yìí kí bàbá wa Emeritus Professor Alana Banji Akintoye, bàbá àgbà tiwa nìyẹn. Mo kí bàbá wa Professor Adeniran, mo kí bàbá wa Chief Sunday Adéyẹmọ, Dr. Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo kí màmá wa Chief Mrs Onítìrí Abíọ́lá. Mo kí ọ̀gá wa Ọláyọmí Kóìkì. Mo kí àwọn warriors wa, àwọn Yorùbá Nation broadcasters wa, gbogbo yín náà ni mo fi àsìkò yìí kí. Ẹ kú iṣẹ́ takuntakun. Ní agbára Ọlọ́run, eléyìí tí à ń ṣe, a ò ní ṣe lásán. Ẹ ṣé gan ni. Ǹjẹ́ ẹ lè sọ ohun tí a wá ṣe ń bì báyìí lónìí?
Nǹkan tí a wá ṣe nígbà lónìí, peaceful rally òun ni a wá ṣe. Àbá tìjà wá, àrẹ̀bá ti ogun wá. Nǹkan tí a fẹ́ ní òmìnira ilẹ̀ Yorùbá. Kí là ń pè ní òmìnira? Independence ní pé ká kúrò ní oko ẹrú. Tí a bá kúrò ní oko ẹrú, èdè wa la máa máa sọ, èdè wa la fi máa máa ṣèjọba. Gbogbo nǹkan wa ó máa jẹ́ èdè wa. Ẹ wo Croatia, ẹ wo àwọn France, èdè wọn ni wọ́n sọ. Síbẹ̀ Yorùbá ní dẹ́rẹ̀ over 60 million all over the world àti tó dá dúró. Nǹkan tí màá sọ nìyẹn.
Ẹ ṣé gan ni, bọ̀dá mi. Kí ni àmọ̀ràn tẹ́ wá ní fún àwọn èèyàn wa tó ń wò yín nílé lóko lọ́nà àti lẹ́yìn odi nípa pàtàkì ìdí tí a fi gbọ́dọ̀ gba Yorùbá Nation wa? Àmọ̀ràn tẹ́ ní fún wọn?
Àmọ̀ràn tí mo ní fún wọn.
Pàápàá jùlọ àwọn ọ̀dọ́.
Àwa tá a jẹ́ ọ̀dọ́, nǹkan tí màá sọ ni pé kí a fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn bàbá yìí, kí a fi ọwọ́ sowọ́pọ̀ láti jẹ gba òmìnira, nítorí pé kí ni, kì í ṣe pé àwọn bàbá yìí ló máa ṣe o, àwọn ọ̀dọ́ náà la lè ṣe, la lè jẹ́ kí gbogbo ẹ̀ kó wà bó ṣe yẹ kó wà. Àmọ̀ràn tí màá kàn sọ ni ká bá sọ pé kábíyèsí bẹ̀rù àwọn olóṣèlú, àwọn olóṣèlú máa bá tiwọn lọ, wọ́n máa ṣe titi wọn, ṣùgbọ́n òmìnira ilẹ̀ Yorùbá ó di dandan. So àmọ̀ràn mi fún àwọn àtàjẹ́ ọ̀dọ́ ni pé kí a ṣe kí ni, ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn bàbá wa láti gbé ilẹ̀ wa lárugẹ. Láti máa sọ.
Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n mi. Once again, Koiki Media bringing the world closer to your doorsteps, living the 22nd of December 2022. We are still live here in Oyo Town. Ọ̀yọ́ Aláàfin, òun náà ni a wà. Ọ̀yọ́ Aláàfin Òjò Pàṣẹkẹ Rébi Ìjà, òun náà ni a wà tí a ti ń ṣe Yorùbá Nation rally. Ẹ rí àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan, gbogbo náà ni wọ́n ti wà ní ibí báyìí to make sure everything goes in order. Ẹ bá mi share broadcast, share it many times. Ẹ̀yin tí ẹ bá ń wò, share this broadcast for me. Ẹ ṣé gan ni tí ẹ ń bá mi ká lọ. Àwọn èèyàn wá ti pọ̀, wọ́n ti pọ̀, wọ́n ti dé ń bí báyìí. Àwọn Ọ̀yọ́ Aláàfin, wọ́n gbà wá tọwọ́ tẹsẹ̀. Wọ́n ní Yorùbá Nation làwọn fẹ́, wọ́n gbà wá tí ọwọ́ ti ẹsẹ̀. Ẹ àwọn bàbá wa náà ni ẹ̀ ń rí ní ibí báyìí. Púpọ̀ nú àwọn èèyàn wa náà ni ẹ̀ ń rí. Tẹ́ bá ti rí ìlà mẹ́ta yẹn tí máa mọ̀ pé Ọ̀yọ́ Aláàfin ni. Ah, ó má dùn mí tí wọ́n bí mi nílùú Ọ̀yọ́ o. Ìlà méjì lásán ni mo ní. Ó dùn mí tí wọ́n bí mi ní ìlú Ọ̀yọ́. Mo like ìlà mẹ́ta tí àwọn Ọ̀yọ́ wọ́n máa ń kọ yẹn, mo nífẹ̀ẹ́ sí gan.
Òmìnira Yorùbá la fẹ́. Ó di dandan ká.
Àsíá Yorùbá Nation bó ṣe ń fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. Ẹ bá mi share broadcast, share it to many groups as you can. Àwọn èèyàn wa ti dé rẹpẹtẹ. Ṣe rí i, kò ń ṣe kékeré rárá o. Ọ̀tọ̀ ni tó ń kọrin bẹ̀ yẹn, ìmí tún lélẹ̀ tó tún ṣẹ̀ṣẹ̀ gbé wá. Ṣé wípé kì í ṣeré rárá? A fẹ́ jó, a fẹ́ yọ̀ nítorí pé a ti gba ilẹ̀ wa tó jẹ́ ilẹ̀ olómìnira, ilẹ̀ Yorùbá Nation, a ti gbà already. Gbogbo eléyìí tá à ń ṣe, akọ̀fin jó, akọ̀fin yọ̀ ni. Once again, a very beautiful morning. Àwọn warriors wa, wọ́n ti wà ń bí. Àwọn security people wa, they are all here to make sure everything we do here goes in order. Àwọn ọlọ́pàá, gbogbo wọn, wọ́n ti wà ń bí. DSS gan, mo mọ̀ pé DSS náà máa dé bí báyìí. Ẹ àwọn náà, ètò aláàbò ẹ ẹ ẹ ẹ tí aláàbò náà làwọn náà ń ṣe. They are all for security purposes. Àwọn náà wá ṣeré ni tó bá wá. Once again, a very beautiful morning. Ṣètìrí àwọn warriors wa, they are all standing. Wọ́n ti dúró tán to make sure everything goes in order. Ẹ ṣé gan. Láti ṣe lọ́wọ́ wa.
Kí ni mo ti dá padà, mo ti dá padà.
A fẹ́ fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ. Ẹ káàárọ̀ màmí. Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹ bí ìjà. Ọmọ Àtìbà ẹ̀hẹ́n. Ǹjẹ́ ẹ lè sọ ohun tí à ń ṣe ń bìbà ní òní? Bí awọ ti sọ ohun tí à ń ṣe ń bìbà lónìí fún yín. Bẹ́ẹ̀ ni màmí. Ẹ fẹ́ bò mọ́. Èwo lẹ wá fẹ́?
A fẹ́ yà kúrò ní ara.
Ẹ fẹ́ yà kúrò lára Nàìjíríà. Ẹ kí ni ẹ̀yin rí tó jẹ́ pàtàkì àti ìdí tí ó fi yẹ ká yà kúrò ní ara Nàìjíríà?
Àwa nù kò sówó, kò sówó, ebi pa wá, àwọn àlàáfíà, àrígbádùn àwọn bí ẹ ṣe ń dìbò tó àrígbádùn la fi fẹ́ yà kúrò lára.
Ẹ ǹjẹ́ bí àwọn Fúlàní ṣe ń pa àwọn èèyàn wa lóko tó ń ká wọn mọ́lé, ǹjẹ́ inú yín dùn sí? Ǹjẹ́ inú yín dùn sí bí Fúlàní ṣe ń pa àwọn èèyàn wa mọ́kò tó ń pa?
Kò dùn sí, kò dùn sí láyéláyé, inú kò dùn sí.
Ẹ kí lẹ wá fẹ́ báyìí?
A fẹ́ kí gbọ̀dá ní kí òjò kó ọ̀rọ̀ wá lọ́rùn, kárí tiwa ṣe ń bẹ́ẹ̀ la fẹ́. A fẹ́ wàhálà ní ayé mọ́, wàhálà yìí ti pọ̀ jù wá lọ.
Ẹ màmí, ǹjẹ́ ẹ lè sọ ohun tí ẹ̀ ń tà?
Kókó ló ń tà.
Báwo ni títa kókó ṣe jẹ́? Ṣé in tó lérè nú ni àbí ṣé in tó yẹ kí àgbàlagbà yín kó máa ṣe ní àsìkò
Kò yẹ ká máa tà á, àìsí náà ni, àìsí jíjẹ kò sí mú la fi ń tà á. Iye kò tún báwa náà bá ṣe ń tà yìí. Ìgbà kan à ń tà, ṣùgbọ́n láti òsì sí ọjà mọ́, àtà mọ́.
Ẹ ṣé gan màmí. Ẹ ọ̀rọ̀ láti gbọ́ láti ẹnu ìyá wa sọ wípé kò dùn mọ́ àwọn náà ní inú pẹ̀lú kókó tí wọ́n tà. Ah, èmi máa go off live ní ìsìn. Ẹ má bínú, I will have to go off live for some other duties. So àwọn ará mi, they will be live all through.
Òmìnira Yorùbá la fẹ́.
Ọ̀yọ́ Aláàfin ìnáwó ní àwọn àyè ayé àti Yorùbá Nation.
Àwọn ìlù tí ẹ̀ ń rí òun ló ń jẹ́ bàtà, àwọn tí a fi máa ń dára wa lára yá ní ilẹ̀ Yorùbá, ilẹ̀ Odùduwà, òun náà ni ẹ̀ ń rí. Ẹ ṣé gan ni, thank you very much for joining live. Koiki Media, bringing the work closer to your doorstep.